Elédùmarè ọlọ́jọ́ èní, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Ẹ ti máa gbọ́ wípé àwọn àsìkò kan wà, oró àkéeke tó ṣán àwọn bàbá wa lóko, wọn ò tí ẹ wo bẹ̀ pé ṣe ni wọ́n ń roko lọ. Ẹ ti máa gbọ́ wípé oró àkéeke míì, ìgbà tó ṣán wọn, wọ́n kàn mú ewé kan, wọ́n mú kan, wọ́n kàn fi pa oró yẹn jáde. Ẹ ti máa gbọ́ wípé wọ́n yin èèyàn níbọn, wọ́n ṣe àyìnbọn nígbà yẹn, àṣìyìn ìbọn nígbà yẹn, àwọn bàbá wa dẹ̀ pé jáde. Ẹ ti máa gbọ́ nípa kánàkò, wọ́n ń lọ síbi kan, ẹ̀yin ọmọ ẹ nìṣó. Ìgbà tó dẹ̀ máa dé ibẹ̀, wọ́n bá àwọn bàbá. Nírú àsìkò báyìí, àsìkò ní láti máa sọ̀rọ̀ nípa kí làwọn bàbá wa yẹn ń lò, báwo ni wọ́n ṣe ṣe. A ò lè sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Ẹ mọ̀ wípé ọmọ Yorùbá nìkan kọ́ ló ń wà lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n ọ̀nà wo làwọn bàbá wa yẹn ń gbé gbà àti pé ǹjẹ́ wọ́n fi sílẹ̀, àwọn ẹ̀dá wo ni wọ́n fi sílẹ̀ fún? Ẹ ti máa gbọ́ nípa ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lọ́tùn, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lósì. Àwọn míì ti wò wọ́n bí oníjàgídíjàgan. No, mo má lejò wá fún yín, alálejò nínú ilé lénìí. Wọ́n máa bá yín sọ̀rọ̀. Ṣé ẹgbẹ́ yẹn ti parun náà nìyẹn? Gbogbo àwọn nǹkan oríṣiríṣi táwọn bàbá wa lò, ejò ṣọ̀yàn jẹ, wọ́n pè jáde, eku asín ṣọ̀yàn jẹ, eku asín dédé géèyàn jẹ, àfi tó bá rán síyàn, ó wá géèyàn jẹ nìyẹn, ẹni yẹn ò dẹ̀ kú, ó yè é, èèyàn jẹun lójú oorun, ó dẹ̀ rí lójú ayé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba iṣẹ́ ẹ̀ jẹ́, ó ń ba ayé ẹ̀ jẹ́. Báwo ló ṣe ṣẹ́gun? Àwọn ọ̀nà táwọn bàbá ńlá wa gbà, òun làwọn àṣírí tó wà ní ọwọ́ àwọn bàbá Àgbẹ̀kọ̀yà yẹn. Wọ́n wá fi í lẹ̀ fáwọn kan. Mo wá láyọ̀ wípé lénìí, láàárín àwọn tí wọ́n fi sílẹ̀ fún, àwọn tó kàn tó kàn wá, mo ní kó jẹ́ kí ká forí ọ̀fẹ́ sílẹ̀ láti bá ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ lónìí. Torí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Ẹ yé ṣe mistake nípa Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà kì í ṣe oníjàgídíjàgan. Àgbẹ̀kọ̀yà ò ní bọ́ sí títì kó máa dá mọ́tò dúró. Àgbẹ̀kọ̀yà ò ní bọ́ sí títì kó dédé máa lé ẹni tí ò ṣẹ̀ kiri. Àgbẹ̀kọ̀yà ò ní bọ́ sí àárín títì kó dédé máa yìnbọn ọdẹ. No. Ohun táwọn bàbá wa ṣe nígbà yẹn, wọ́n gbèrò, wọ́n pàmọ̀ pọ̀, wọ́n pa ọgbọ́n pọ̀, wọ́n pa òye pọ̀ láti kọ̀yà ni lọ́wọ́ àwọn òyìnbó ìgbà yẹn tó ń fi ìjọba ní ọmọ Yorùbá lára. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣe ni wípé wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n dá ẹgbẹ́ àgbẹ̀ sílẹ̀, wọ́n dẹ̀ ń gbin nǹkan oko. Gbogbo nǹkan burúkú tó bá fẹ́, ẹranko burúkú tó bá fẹ́ wá pa wọ́n lóko, tó bá fẹ́ ba nǹkan oko wọn jẹ́, wọ́n á come together, wọ́n á face ẹ̀, wọ́n á dẹ̀ ṣẹ́gun. Ṣé kò wá sí nǹkan yẹn mọ́ ni? Ó sì wà. Ṣùgbọ́n ẹ ò lè rí ní everywhere. Ó láwọn tá a fi fún o. 1 out of 100, 2, 3 out of 100 lẹ máa rí. Wọn ò dẹ̀ kí wọ́n lé flamboyancy tí ò bá dójú ẹ̀, ẹ ní gbọ́ nǹkan kan lẹ́nu wọn. Mo lá àwọn èèyàn méjì tó máa bá wa sọ̀rọ̀ lónìí. Kó tó wá dìgbà yẹn, ẹ wo kíní tí mo mú dání yìí. Nǹkan burúkú ni kéèyàn jẹun kó má digest o. Ó máa ń fa kí ẹ̀jẹ̀ kó má flow dáadáa lára. Kódà indigestion, ó máa ń fa kí nǹkan ọmọkùnrin máa kú. Tí nǹkan ọmọkùnrin bá dẹ̀ ti kú, ẹ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi dáadáa o. Indigestion tí ó bá ti mú kí nǹkan ọmọkùnrin, nígbà tí ẹ̀jẹ̀ ò bá flow dáadáa lára, tí ẹ̀jẹ̀ tó yẹ kó dé nǹkan ọmọkùnrin ò dé bẹ̀. Tí nǹkan ọmọkùnrin bá ti ń kú, á máa di pé kó má lè jẹun dáadáa. Kíní yìí cure ẹ̀. Àwọn nǹkan kan wà tọ́mọ Yorùbá bá jí, ó gbọ́dọ̀ kọ́kọ́ mú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wà. Kò gbà tó bá olóòṣà, awo, ìgbà wo. Mi ò ní kò dá o, àwọn tó ń ṣe mọ́ ohun tó ń rí bẹ́ẹ̀ ló fi ń ṣe o. But ẹ gbọ́ mi dáadáa, àwọn bàbá wa, ẹ yé ṣì wọ́n interpret. Ẹ̀kọ gbígbóná, wọ́n kàn ra bu díẹ̀ sí ni. Tó bá fẹ́ eléyìí, kàn sí mi. Obìnrin tó fẹ́ ṣe period tọ́yàn ń kún, àmì burúkú ni. Obìnrin tí ò rí period ẹ̀ dédé, àmì burúkú ni. Kódà tọkùnrin bá ń bá sùn, á mú kí ìsàlẹ̀ inú máa kan ọkùnrin yẹn, á mú kí orí nǹkan ọmọkùnrin kó máa kán. Ó dẹ̀ máa ń pa ọkùnrin ní okó ni, kì í jẹ́ kọkùnrin lè ṣe déédé. Á dẹ̀ máa mú kọkùnrin máa fẹ́ máa sá. Kódà ó ń fa bad luck tí nǹkan obìnrin ò bá jáde dáadáa. Nǹkan burúkú ni, àrùn burúkú ni. Eléyìí wọ́n ń fi sọ́sàn wẹ́wẹ́, eléyìí wọ́n ń fi sí ọtí, eléyìí wọ́n fi ń mu ògì gbígbóná torí gbogbo èèyàn kọ́ ló lè máa mu ọtí. Indigestion yẹn ó burú débi pé ó ń lead sí ulcer. Nígbà tó ń jẹ, ó bá jẹun tó ń jẹ ò flow, kò ní lè jẹ míì, inú á wá le tandi, kò dẹ̀ sóúnjẹ nínú, àyà bẹ̀rẹ̀ sí ní ta, inú á bẹ̀rẹ̀ sí ní ta. Láì fọ̀rọ̀gùn, tó bá need ẹ̀, ẹ pè, gbogbo nìṣe ni, gbogbo nìṣe. Ẹ pè mí sórí 08060683917. Ìwọ tó bá lówó lọ́wọ́ tó fẹ́ bá wa rajà nìkan ni kó pè. Ẹ má pè mí fẹ́jọ́ wẹ́wẹ́. Ẹ̀rọ kí lẹ fi ṣe nǹkan kan tó bá fẹ́ mọ tá a fi ṣe, rà á. Tó bá ti rà á, tó bá ti rí ṣe, à á lè sọ̀rọ̀ dáadáa. Ẹ jẹ́ ká lọ pàdé àwọn ìran àwọn bàbá kékaka Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria. Lágbára Ọlọ́run, a ní bá wọn bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Omi ò ní tẹ̀yìn wọ̀pin wa lẹ́nu lójijì. Ogun ò ní wọlé bá wa lójijì o. Lágbára Ọlọ́run, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Kógun má bá wa wọlé bá ẹ lójijì. Wàá múra ni o, wàá ṣọ́ra ni o, wàá du orí ẹ ni o, wàá wá wọn tó ní àṣírí ni o, wàá bá wọn rìn. Wọ́n tiẹ̀ fẹ́ launch ẹgbẹ́ yìí láìpẹ́ láì jìnnà. Wọ́n máa launch Tàlímọ̀ṣọ́. A fẹ́ launch títí Bàgìdán, ìyẹn ní Kòròdú láìpẹ́ yìí. Àwọn kan ní Bàgìdán, àwọn kan ní wọ́n á fẹnu ara wọn ṣàlàyé fún yín. Ẹ jẹ́ ká lọ. Thank you.
Kábíyèsí Elédùmarè, ọba lórí ayé gbogbo, ìbà rẹ lónìí o. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó fòótọ́ inú tẹ́ fi di ilé ayé mú tí ẹ ò jẹ́ kí ilé ayé ó dorí kodò. Àgbẹ̀kọ̀yà half hour, bá a ti ń bá bọ̀, ẹ ti rí pé Àgbẹ̀kọ̀yà half hour òun la wà lénìí. Mi ò wá ní fẹ́ mú òpó lọ sílé olóró, màá fẹ́ kí a gbọ́rọ̀ láti the source. Kí ni orúkọ wọn àti pé kí ni nǹkan tí wọ́n ní fún gbogbo ọmọ Yorùbá jákèjádò lónìí? Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá wa. Àwọn aráalé fẹ́ gbórúkọ yín sà.
Ẹ ṣé olóòtú, ẹ kú àlejò wa.
Yes sir.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Orúkọ tèmi ní Comrade Animashaun Saheed, aka Akọgun Àgbẹ̀kọ̀yà, tí mo jẹ́ Lagos State Operation fún Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria.
Ẹ ṣé. À ń wá ká mọ orúkọ bàbá wa kejì tí wọ́n wà pẹ̀lú yín sà.
Ẹ ṣeun olóòtú. Orúkọ tèmi ní Comrade Ọmọládé Ọ̀rẹ́ Àgbà, Area Officer, Ògìdán Zone.
Ìyẹn Àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Security Movement of Nigeria.
Ẹ ṣeun sà. Adédé rí yín ní orí afẹ́fẹ́ lónìí. Àwọn ọmọ Yorùbá láti mọ̀ kí ni nǹkan tí ẹ ní fún wa tí ẹ fi jáde wá.
Ẹ ṣé. Nǹkan tí ó gbé wa wá sórí ètò lénìí òun ni pé a fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ Èkó lápapọ̀ kọ́ mọ̀ pé ní zone wa, Ògìdán zone, ní ìlú Bàgìdán ní Kòròdú, a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wa tó ń pè ní launching ní ìparí oṣù yìí, on the 31st nínú oṣù October tá a wà yìí.
Ọjọ́ tí ẹ ti dé tán.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó túmọ̀ sí wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nílùú Ìkòròdú ní Bàgìdán, wọ́n fẹ́ ṣe launching ẹgbẹ́ ló fà á tí ẹ fi wá sórí afẹ́fẹ́ lónìí pẹ̀lú Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Àwọn èèyàn fẹ́ mọ̀ kí ló ń tó tiẹ̀ ń jẹ́ Àgbẹ̀kọ̀yà gan. Ǹjẹ́ tí ẹ lè ṣàlàyé díẹ̀, torí pé àwọn kan ṣì ń wò pé ǹjẹ́ ẹgbẹ́ kan tiẹ̀ wà tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà? Níbi tọ́rọ̀ wá dé yìí, àwọn èèyàn fẹ́ mọ̀ látọ̀dọ̀ yín kí ló ń tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà.
Ẹ ṣé olóòtú. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé táwa gan ta gbọ́jú mọ̀ ni, tó jẹ́ ẹgbẹ́ àwọn bàbá bàbá wa, tó jẹ́ pé ẹgbẹ́ yìí, kó tó di pé sójà wà, ọlọ́pàá wà, gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àgbẹ̀kọ̀yà jẹ́ ètò ààbò àkọ́kọ́ tí a kọ́kọ́ gbọ́ bá ní ìlú Nàìjíríà táwa yìí. Gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ sí.
Kábíyèsí Ọlọ́run. Ìyẹn bí tí wọ́n ṣe ń sọ pé wọ́n ń sọ OPC, wọ́n ń sọ Afẹ́nifẹ́re, wọ́n ń sọ Àmọ̀tẹ́kùn, wọ́n ń sọ bí
Tí mo dẹ̀ mọ̀. Kò tí ì sí ẹgbẹ́ kankan láti ilẹ̀ tẹ́lẹ̀. Àgbẹ̀kọ̀yà nìkan ló wà ní ẹgbẹ́ adúláwọ̀ tó dẹ̀ ń jagun fún wa láti àti ayébáyé ní bá ṣe gbọ́.
Kábíyèsí Ọlọ́run. Ó túmọ̀ sí pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti pẹ́, àwọn dẹ̀ ni wọ́n kọ́kọ́ jáde gẹ́gẹ́ bí ajìjàǹgbara nílẹ̀ Yorùbá jákèjádò àgbáyé, gbogbo ilẹ̀ kóòtù òjíire.
Bẹ́ẹ̀ni.
Now, a fẹ́ mọ nǹkan kan bí, ǹjẹ́ lóòótọ́ ni wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ó ní ìpele sípele àbò nípa sípa? Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan, pé ṣé division wà ńbẹ̀ ni?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí o, olóòtú.
Yes sir.
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí. Ṣe rí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹ jẹ́ kí n sọ pé Àgbẹ̀kọ̀yà ẹyọ kan ló Àgbẹ̀kọ̀yà o.
Ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà ó wà ní ìpele nípele lóòótọ́ bí ẹ ṣe sọ.
Ẹyẹ kan làgbẹ́kọ̀yà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó wà nípele nípele.
Nípele nípele.
Ẹ ṣe àwò, bàbá.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí a fi wò ó nígbà tí àwọn bàbá wa tí wọ́n dá ẹgbẹ́ yìí lẹ̀. Inú ẹgbẹ́ yìí, a rí àwọn Àgbẹ̀kọ̀yà tó jẹ́ pé farmer ni wọ́n, ògùn wà, agbára wà, ṣùgbọ́n wọ́n lè má ní agbára fún ẹ̀tọ́ ààbò ìmíì. Ó wà
Ṣùgbọ́n oko làwọn ń dá tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ọ̀gbìn làwọn bójútó.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ dúró nídúró yìí pé nǹkan tó bá ti ń bọ̀ láti dojú kọ èrè oko wọn.
Nǹkan ọ̀gbìn àwọn o, àwọn agbára àwọn lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun. So àwọn farmer náà ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn. So ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà farmer wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Bí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà farmer ṣe wà, lóríṣiríṣi Àgbẹ̀kọ̀yà náà tún wà nípele nípele iṣẹ́ wọn tí wọ́n bá ń ṣe.
Ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì kan ṣo
ló kó gbogbo wa pọ̀.
Ok, òun lẹ̀ ń gbọ́ ńlé báyìí o, gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè.
Olótùú, kò sí bàbá míì ta ní, kò sí olórí míì ta ní tí a mọ̀ ní bàbá bí ò bá ń ṣe bàbá Akékaka. Bàbá Akékaka, ó jẹ́ bàbá tó kó gbogbo ẹgbẹ́ pọ̀, tó sọ Àgbẹ̀kọ̀yà di ẹyọ kan. Ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria láti abẹ́ bàbá wa Tọ́làṣe Ọlánrewájú, aka Òòṣà Àgbẹ̀kọ̀yà, tí ó jẹ́ ọmọ bàbá wa Akékaka, òun ni ó jẹ́ alákòóso Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria, tí ó dẹ̀ jẹ́ pé Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria tí a ní àwa wà nú ẹ̀ yìí, ó ń ṣiṣẹ́ fún ètò ààbò, kí ààbò èèyàn àti property. Báwo ni mo ṣe lè sọ ná? We save life and property, wípé kí nǹkan kan kó má ṣe ará ìlú.
Àwọn èèyàn tiẹ̀ gbàgbọ́ wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, wípé ẹgbẹ́ oníjàgídíjàgan ni lọ́ fi máa pé jàgídíjàgan ni Àgbẹ̀kọ̀yà fi máa ń ṣe ètò ààbò. Ó wá tún dàbẹ́ ni pé àwọn kan ní kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà mọ́. Ǹjẹ́ lè bá wa tanná sí ọ̀nà ọbẹ̀ yẹn? Àgbẹ̀kọ̀yà, kí ló dé tí wọn ò máa gbọ́kọ́ máa làgò mọ́lẹ̀ ń bí, máa mú yàn lọ́hùn, máa fa irun wájú pọ̀ mọ́ ti pàkọ́, máa dá mọ́tò dúró, àbí máa kàn máa ṣe kọ́lé àwọn táwọn àwọn kan ń rò wípé nǹkan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà ni pé kí wọ́n ṣàmáa gbọ́ jàgídíjàgan àti gbóríṣiríṣi ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n ti jáde, ariwo lọ́ fi wọ̀lú, a ò lè máa dárúkọ, tó jẹ́ pé lẹ́ni gbogbo ẹ̀ náà òwò kùsùkùsù kọ́ lọ́ máa ṣe wá ní òwò kùsùkùsù dá wàìwàì. Now, nípa tàgbẹ́kọ̀yà yìí, àwọn èèyàn nítorí pé à ń sọ pé wọ́n ti pẹ́, wọ́n ti pẹ́, tó bá pé lóòótọ́ ni wọ́n ti pẹ́, tó dẹ̀ pé lóòótọ́ ni wọ́n ṣì wà, kí ló dé tá a máa gbúrò wọn káàkiri lọ́tùn lósì bẹ́ẹ̀?
Ẹ ṣé, olóòtú.
Yes, sir.
Ṣe rí ìdí nǹkan tí ìyẹn tí ò fi lè ṣẹlẹ̀, tí ò dẹ̀ fi ní ṣẹlẹ̀, ni pé Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria, à ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ni. Iṣẹ́ tiwa kò ń ṣe iṣẹ́ kọ́ pariwo níbì kan ká dà wòròwòrò lọ́bẹ̀ láì rí any alert. Ẹni tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí ńlé, ó máa ń lọ sílé gbanigbani lọ sọ fún wọn pé nǹkan ń ṣe mí ni. Tí nǹkan bá ń ṣẹlẹ̀, àwọn tó ti ń wá ọ lè testify. Tí nǹkan bá ń ṣẹlẹ̀, tó bá wá sí ọ́fíìsì wa, àwa Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria, a máa dìde, à tẹ̀lé wọn lọ bẹ̀.
Torí àwọn kan tiẹ̀ ń sọ pé ẹnu ni wọ́n ní, tó bá délẹ̀ wọn ò ní dìde, wọ́n máa sá ni.
À á lọ wójú Ní ibi táwa ti ń ṣiṣẹ́ gan, kọ́lọ́pàá tó dé, àwa ti ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ mọ̀ ipá Àgbẹ̀kọ̀yà Security Movement wà, tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ìwọ pè wá. Tó bá ti wá pè wá, tá a bá ti wá já ẹ, kò mọ̀ pé kò sẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà Security Movement. But tó bá ti pè wá, tá a bá ti jẹ́ ẹ, gbogbo nǹkan tó bá wà níbẹ̀ tó jẹ́ ìṣòro tó fẹ́ dojú kọ ẹ́, àwa yìí abẹ́ mu abẹ́ sọ́ di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Kò jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ohun tó fà á tí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tí wọ́n fi wà ní ìta lónìí òun ni wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, on the, kí lẹ sọ pé wọ́n ti fẹ́ ṣe anniversary yẹn sir?
31st.
On the 31st of
Month tá a wà yìí.
October.
31st, bẹ́ẹ̀ ni.
October 31st.
2024.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nílùú Bàgìdán.
Bàgìdán.
Bẹ́ẹ̀ ni, Ògìdán zone.
Ògìdán zone.
Bẹ́ẹ̀ ni, lẹ́nu Bàgìdán, Ìkòròdú.
So ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, wọ́n fẹ́ ṣe inauguration ẹgbẹ́ yìí, wọ́n fẹ́ kó ọmọ tuntun jáde débi wípé gbogbo ìlú á lè mọ̀ wípé òtítọ́ àtòdodo ètò ààbò gẹ́gẹ́ bíi ti ìgbàanì Báwọn baba ńlá wa ṣe ń fi ọgbọ́n Ọlọ́run bọ́ ti fi ń tòlú, tí wọn ò dẹ̀ tọ́dẹ̀ ń fi ife ọba jẹun tí ò fọ́ mọ́ wọn lọ́wọ́, wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tún padà síta. Kò jẹ́ bó ṣe jẹ́. Come one, come all, olóríṣiríṣi section ló wà lọ́jọ́ yẹn. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn eléré lóríṣiríṣi máa kọrin, àwọn tó jẹ́ pé ẹni re nínú ìlú lọ́tún lọ́sì, wọ́n máa fún wọn ní award. Wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n máa promote culture níjọ́ yẹn. Ẹ̀yin tí a sọ pé kò sí ìṣẹ̀ṣe mọ́, ẹ̀yin tí a sọ pé kò sí ìbílẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin tí a sọ pé kò ságbára mọ́, ẹyọ kan sí méjì yìí tó bá ṣe gbé sáfẹ́fẹ́, tẹ́yìn náà lè fi mọ̀ yìí pé Ọlọ́run fi àṣírí sọ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ni ò sí lọ́run bíi tàtijọ́. Àgbẹ̀kọ̀yà Security Movement ti Bàgìdán Zone, wọ́n làwọn ṣetán láti fi wọn ayé lọ́jọ́ náà. Kí ló wá ń dúró ṣe? Á dáa kí wọn náà tó bá wà ní agbègbè Ìkòròdú lẹ́kọ̀ọ́ tàbí níbikíbi nílẹ̀ adúláwọ̀, tó bá ṣetán láti mọ nǹkan tó ń jẹ́ ètò ààbò nílẹ̀ Yorùbá, àfẹ́ kò dìde lọ́jọ́ náà. Studio number ò yí padà, Májẹ̀mú Adúláwọ̀ Foundation, 08060683917. Ẹ kàn sí agbẹnusọ Àgbẹ̀kọ̀yà àkọsí àwọn ọ̀gá wa ní Ìkòròdú, ní Bàgìdán, Ògìjó. Àwọn la ti ń gbóhùn wọn látàárọ̀. Bàbá, kẹ́ tó máa lọ, ǹjẹ́ ẹ ní ohun kan àbí méjì láti sọ kẹ̀dẹ̀ lágbére fún ara ilé pó tún dìgbà kan náà?
Ẹ ṣé, olóòtú. Nǹkan tí mo kàn fẹ́ sọ láfikún òun ni pé ẹ̀yin aráàlú, a fẹ́ akitiyan yín. Ẹ má dera mọ́lé. Tẹ bá ti ń suspect èèyàn ládùúgbò yín wípé léyìí ìrìn ẹ̀ ò mọ́, ó fẹ́ máa strange sí yín, ẹ jẹ́ kí ọ̀wọ́n tó jẹ́ alákòóso ààbò, ẹ jẹ́ ká mọ̀.
Àwọn ọmọ ìlú.
Tí station bá jìnnà sọ́dọ̀ yín, ẹ pọ̀ wọ́n tó jẹ́ security, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Ẹ dẹ̀ jọ anywhere tó bá ti fi lè jẹ́ CDA, téèyàn bá ti ń pọ̀ ńbẹ̀, ẹ try láti máa gba àwọn alábòòlù síbẹ̀, ìyẹn àwọn security fún ẹ̀ṣọ́.
Ẹnìkan tí ẹ sọ̀rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí níbi tí mo ti rí i pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀, wípé gbogbo ibi tí ẹgbẹ́ elétò ààbò security bá ti wà nílẹ̀ Yorùbá, pé ó yẹ kí wọ́n máa ní oríta tó máa ní monitoring recording gadget fún àwọn tó bá jẹ́ elétò ààbò níbẹ̀, pé gbogbo ẹ̀ náà kọ́ ló máa fi lọ́ máa bá ọlọ́pàá, pé àwọn tó jẹ́ elétò ààbò tó bá wà organize now. Àwọn tó sọ̀rọ̀ yẹn, opportunity kan lélẹ̀ tí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà àbí ẹgbẹ́ ọdẹkọ́dẹ tó dúró tán tó bá ti wà nílùú, ẹ gbìyànjú. Ẹ̀yin CDA, èló ló ń ta àwọn kámẹ́rà, àwọn monitoring camera kéékèèké yẹn ẹ tẹ máa rà, tẹ máa ibi tẹ máa fi sí kò sẹ́, àwọn security yẹn nìkan ló máa mọ̀ gbogbo nǹkan tó ń wọ̀lú, tó ń jáde. Àwọn ló máa kọ́kọ́ mọ̀ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ ó di sí gbogbo ìlú fi máa bẹ̀rẹ̀ sí ní dàrú. Àwọn á ti mọ ìgbésẹ̀ tó máa gbé. Òun nìyẹn o. Akọgun Bàgìdán, àwọn ni pioneer fún Àgbẹ̀kọ̀yà Security Movement nílùú Ògìjó, ìyẹn ní ìlú Ìkòròdú ní Bàgìdán. Àwọn lẹ tí ń gbọ́ wọn látàárọ̀ pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tó jẹ́ coordinator. Ẹ bó bá ti tún lọ, àtúnjẹ́ kẹ́ máa gbọ́. Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ìtẹ̀síwájú gbogbo ọmọ ọkọ, gbogbo ọmọ akin ilẹ̀ Oòduà. Ẹ ṣeun.